Ayikaka, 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 anako, anako, anako.
Yeah, this is our heritage. Àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Yeah.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Pẹ̀lú àjọkún o.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Lọ́bọ̀dọ̀ àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Yeah. Lọ́bọ̀dọ̀ àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu
kpó. Kalakulu kpó.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Gbági wɛ do àgùnkẹ́ kpó kalakulu kpó. Coconut is our heritage, can never be destroyed. Mi wá do àgùnkẹ́ kpó kalakulu kpó. Lọ́bọ̀dọ̀ gbági wɛ do àgùnkẹ́ kpó kalakulu kpó. Ó gbági wɛ do àgùnkẹ́ kpó kalakulu kpó. Coconut is our symbol, can never be destroyed.
Kò lè bàjẹ́ o.
Mi wá do àgùnkẹ́ kpó kalakulu kpó. Lọ́bọ̀dọ̀ àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Yeah.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Kama ida wa coconut.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Badagry ló làgbọ́n pẹ̀lú karakulu.
Pẹ̀lú àjọ̀gún.
Gbági sí àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó.
Gbági coconut dé
Mi wá xɔ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Come and buy.
Gbági wɛ do àgùnkẹ́ kpó kalakulu kpó. Coconut is our major crop, should never be protected. Mi wá do àgùnkẹ́ kpó kalakulu kpó. Badagry wɛ do àgùnkẹ́ kpó kalakulu kpó.
The best coconut.
Coconut is our heritage, should never be destroyed.
Come and buy.
Mi wá do àgùnkẹ́ kpó kalakulu kpó. Lọ́bọ̀dọ̀ àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
E dey sweet belle.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Dòwe tọ́kàn gùnkẹ́ wá ná mi na dodo kalakulu. Anizi àgùnkẹ́ sin dego na mọ́tẹ́ dodo ìbò gọ́ o. Coconut is our heritage, can never be destroyed. Mi wá yí àgùnkẹ́ kpó kalakulu kpó. Àgùnkẹ́ satọ́ lẹ mi sí àgùnkẹ́ wá mi ní podo kalakulu kalakulu. Mi sọ ba àgùnkẹ́ sin dé mi na mọ́tẹ́ dodo ìbò gọ́ o. Coconut is our heritage, can never be destroyed.
Can never be destroyed.
Mi wá yí àgùnkẹ́ kpó kalakulu kpó. Ndọ̀bọ̀dọ̀ àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó. Àgùnkẹ́ náà víví kpó kalakulu kpó.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu kpó.
Ẹ wá jà jọ̀gún.
Mi wá jọ àgùnkẹ́ kpó kalakulu
Pẹ̀lú kalakulu. Ndọ̀bọ̀dọ̀ mi wá dá àgùnkẹ́ kpó kalakulu kpó.
Ẹ
Wá jájọ wa. Sanwó-Olú do Àgùnkẹ́ kó kàlàkùlù.
Our governor
Badagry.
Kọmísọ́nà
Mítàn do Àgùnkẹ́ kó kàlàkùlù.
Princess Surat Ọláyẹmí Ẹ̀pẹ́ chairman.
Ẹ wá jẹ àgbọn wa. Bónú Solomon do Àgùnkẹ́ kó kàlàkùlù.
Mẹ́mẹ́ mitɔn Sàhó Amosu.
Mẹ̀sẹ̀wẹ̀ kú kán tó Àgùnkẹ́ kó tó du kàlàkùlù kú lóhùn. Apáta Samson kan tó Àgùnkẹ́ kó kàlàkùlù.
Òsè gángan wẹ̀nà lè mú gángan.
Yìí ṣe wá tó Àgùnkẹ́ kó kàlàkùlù.
Pẹ̀lú ọmọ Bọ́lájí Ògúnléndé Rack Foundation.
Màmá lẹ̀ do Àgùnkẹ́ kó kàlàkùlù.
Come and eat coconut.
Pàpà lẹ̀ do Àgùnkẹ́ kó kàlàkùlù. Mẹ̀lẹ́ kó mi wá tó kàlàkùlù. Mẹ̀lẹ́ kó wá do Àgùnkẹ́ kó kàlàkùlù.
Kàlàkùlù.